Òpìtàn irọ́ yìí yóò pa Ọ̀yọ́. Òpìtàn irọ́ yìí yóò pa Ọ̀yọ́ o. Ọ̀yọ́ ẹ láròjinlẹ̀ o. Kòpìtàn yìí má gbẹ̀yìn kọlù wá o. Òpìtàn irọ́ yìí yóò pa Ọ̀yọ́. Òpìtàn irọ́ yìí yóò pa Ọ̀yọ́ o. Ọ̀yọ́ ẹ láròjinlẹ̀ o. Kòpìtàn yìí má gbẹ̀yìn kọlù wá o. Àtìbà àtọ́ba tẹ̀lẹ̀ o, ẹ̀rú nìyá tó kú bí. Akéètàn ni wọ́n ti bí màmá rẹ̀. Gúdùgbù ni wọ́n mú lẹ́rù tàsí o. Òpìtàn irọ́ yìí yóò pa Ọ̀yọ́. Òpìtàn irọ́ yìí yóò pa Ọ̀yọ́ o. Ọ̀yọ́ ẹ láròjinlẹ̀ o. Kópìtàn yìí má gbẹ̀yìn kọlù wá o. Agbára odó yàtọ̀ sí ti kòkò.
Ọlọ́ọ̀bá mi ń gbọ́.
Ẹ má gbìyànjú gúnyán nù kòkò. Ẹ má sì gbé odó kaná.
Ẹ má fọkó.
Bẹ́ẹ̀ gbódó kaná, odó ajóná.
Ẹ má dẹ̀wò.
Bẹ́ẹ̀ gúnyán nù kòkò á dàlù.
Kábíyèsí rẹ̀ ìbà.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Olúwa mi ọtún dé.
Àjàó wàró irúnmọlẹ̀ padà bọ̀ràn míyàn.
Tó bá tán yé bẹ́ẹ̀.
Ọwọ́ mo tún ti dé tí síwájú ijó gẹ́ngẹ́.
Káàṣà.
Àlọ́rẹ́ tí síwájú ìjà. Orin tí síwájú ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ tí sanmilé fógun.
Ìwọ nu.
Àìlèjàsí nílẹ̀ bàbá mi ò débí. Ọ̀dàn wájú ta lé bàbá ẹni gbèjà ẹni.
Bó ti rí lọ.
A ní kí wọ́n sinmi ìtàkìtà wọn ọ̀gbọ́n ni.
Wọn ò gbọ́.
A ní kí wọ́n sinmi òkò jíjù sórí irun Yorùbá. A ní ká pọ̀ tẹ̀tì ká gbé ìfẹ́ sókè.
Wọn ò dá.
Ààrẹ òpùrọ́ pẹ̀lú àwọn fùlàrùbá Ọ̀yọ́ ò ní sinmi.
Asán máa lè. Afọ́fúngbé.
Wọ́n jáwé ẹnu, wọ́n fẹ́ ríjà òdinu.
Wọ́n sì rí.
Wọ́n tẹ ọ̀ká nírú àfàyàfọ́ jà.
Yóò jà.
A ní empire ti sùn kí wọ́n jẹ́ ọ̀sàsùn nára. Wọ́n ní láì àwọn ò ní sinmi ẹnu. Dojúmọ́ ni wọ́n ń bú ọ̀ni.
Sẹpẹ́.
Bí wọn bá tí ìsọ̀kù sílé Ifẹ̀ lójúmọ́, ara ò ní tù wọ́n.
Asán máa lé Yorùbá.
Òjò ń payọ̀, inú òré ń dùn. Orí ọ̀mọ̀ pòrùn ò ní pẹ́ dé.
Òun bọ̀.
Àgbẹ̀ wọn jẹun yóò tán, ọ̀fọ̀ akèrèǹgbè sọnù.
Ọjọ́ mi.
Alákọ̀rí ọ̀mọ̀ pọ́jọ́ òǹgbẹ́ ń bọ̀.
Bẹ́ẹ̀ni, Àkàndá.
Òpùrọ̀ onítàn Ìbàdàn ní òun ti ṣe 20 episode ìtàn Ọ̀yọ́ Empire. Òun wá nílò ìkówójọ táwọn ó fi kọ́ ilé ìtàn Yorùbá torí pé òun fẹ́ ṣe episode 21 kò 35.
Ó lè. Jàgùdà pálí. Àní
Mo bá ní à mo ṣe báwọn karambà níwọ̀nyí ti sinmi ní à ṣàgbàká o. Ìyẹn ni pé ẹni ó fẹ́ parí ìjà ló mú mi lọ́wọ́ dání.
Pé kí ni?
A jẹ́ pé a fi ojú ara wa rí mọ̀ bo.
Pé kí ni, Àkàndá? Ẹ ti pé ṣoṣo.
Bẹ́ẹ̀ ní padà bọ́ abìjà mi ò ní dẹrùn.
Ṣoṣo díẹ̀ dáràn.
Ààrẹ òpùrọ́ léèyàn dáadáa láti bà àti pé ìyá Àtìbà ẹni Olúfọ́n kì í ṣe ẹrú. Mo bá ní à ìtànà kí lójú tiwọ́ mọ̀ tó.
Bẹ́ẹ̀ni o.
Bọ́ bá ṣe tọ́bọ á sọ púpọ̀ lọ́rọ̀ gidi ni torí pé àkọsílẹ̀ tá a lè gbàgbọ́ ti wà tí wọ́n bá bí Àtìbà ní 1800 tíwé ìròyìn fún àwọn ará Ẹ̀gbá àti Yorùbá sì bẹ̀rẹ̀ ní 1859.
Bó ti rí nù. Go on.
Tá jẹ́ pé Àtìbà ò tí ì pé 60 years. Dandan ni kárí ọ̀pọ̀ èèyàn tí yóò sọ complete ìtàn rẹ̀ fún àwọn arọ́kin. Ẹjẹ́ á bẹ̀rẹ̀ látòrí ìyá Àtìbà.
Go on.
Báwo ni ìyá Àtìbà ṣe jẹ́ gan-an?
Báwo ló ṣe jẹ́?
Ẹni Olúfọ́n ni orúkọ rẹ̀. Ìtumọ̀ èyí ń ni pé ẹni Olú fún mi, ẹni tí Olúfọ́n fún mi, Olú fún mi, ẹni Olú fi ta mí lọ́rẹ.
Pé kí ni?
Ọmọ bíbí ìlú Akéìtàn ni, ṣùgbọ́n wọ́n ti mú un lẹ́rú sí Gúdùgbò.
Go on.
Àbí kúngún mú ìyá rẹ̀ ń yọ̀.
Ọmọ tí ò ní pẹ́ kú.
So ti rọ́mọ tí yóò mú ọmú ọ̀hún ni.
I wonder.
Ẹni ó bímọ láyé ijọ́ tí ò lágbára, olóko ẹṣin ni yóò bá yàn án mẹ́bọ̀.
Bẹ́ẹ̀ni, Àkàndá.
Láti Gúdùgbò ni wọ́n ti mú un nígbèkùn fáláàfin Abíọ́dún Adégoólú.
Adégoólú.
Gẹ́gẹ́ bí àrọ́bá ìtàn ṣe fi yé ni, ojú kìí rí náà sọ kọ́ mọ́ pa, ojú òní rárẹwà kọ́sà èké.
Go on. Bẹ́ẹ̀ni. Bó ti rí nù.
Ọba Abíọ́dún Adégoólú ní èyí fi ṣe.
Ó gbẹ́sẹ̀ lé.
Bó tiẹ̀ jẹ́ pé ìyàwó ọba pọ̀, àìlámójúkò náà ni.
Ó ní.
Àìlámójúkò tí jẹ́rù wèrè ọ̀pọ̀.
Ló bá tó kọlẹ̀
Mélòó ni wọ́n fọwọ́ kàn kọ́dún tó yípo? Ṣùgbọ́n wọ́n sá pọ̀pọ̀ yẹ̀yẹ́ sáàfin. Ṣé borí ọba burú ọrùn ní kọ́ dùn yàn?
Bẹ́ẹ̀ni.
Orí tí yóò gbé ni àgbẹ̀ aláwo oreko ni. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tó tún ìtàn ìgbésí ayé ẹni Olúfọ́n kọ.
Sáwo. Go on.
Ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n jọ mọ́ra ní Gúdùgbù ń ló forí lakúwà. Ó forí ìyá rẹ̀ síwájú, ó fi ti bàbá rẹ̀ kàn, ó wọlé tẹkùn, ó sì forí ọ̀ka ọmú. Lẹ́yìn oṣù 8 tí wọ́n ti mú ẹni Olúfọ́n lọ, ọ̀tọ̀pa rẹ̀ rọ̀yọ́ kàtúngà. Ó ń pé kí wọ́n bóun wá ọ̀rẹ́ òun ní pòyì àgbàlá Adégoólú. Ẹni títán òde bá ń lé ayé ló lè ṣerú ẹ̀. Ẹgbẹ́ ń bígbo àbí tàjùmọ̀gbélé pọ̀ àbí tàjọsùnpọ̀ tí mórí dẹná àbí ti kú àjọkú tí mú ọ̀kẹ́rẹ́ gbé tán lé gàlà.
Bàbá ẹ̀. Bẹ́ẹ̀ni, Àkàndá.
Àwọn ìránṣẹ́ ààfin rí wọ́n mú un lọ wájú ọlọ́yọ̀ọ́ Abíọ́dún Adégoólú fúnra ẹ̀.
Adégoólú.
Oníwà pẹ̀lẹ́ láàrin àwọn ọba tó ti jẹ, abánigbéfìwà tuni lára. Ó ní ọ̀jẹ́ kéegun Basọ̀run Gáà ó tún sẹ́ mọ́. Abíọ́dún lọ́rẹ̀yìn Basọ̀run Gáà, ó mú un sínkún bí ológìnní kí èkúté. Ó ní kí wọ́n so sáàrin ọjà Kẹsàn-án, kí gbogbo ọmọ Ọ̀yọ́ rèé máa rẹ ẹran rẹ̀ lékiri lékiri, kí wọ́n máa sọ ọ́ sínú adágún náà. Ó ní kírú ọmọ Gáà ó má padà wáyé mọ́. Ikú pa gílíntì aláwọ̀ ábèlè ntàsí ẹni ọ̀fàwọ̀ rẹ̀ sóńdè. Ikú pa lágbára bí ẹni tí ò ní nǹkan kan. Basọ̀run Gáà, Basọ̀run Gáà tọpa odidi ọlọ́yọ̀ọ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Òun lọ́pa Láàfin Lábísí, òun lọ́pa wọn bí ojú. Gáà lọ́pa Gbólú Ajé, òun sì lọ́pa mẹ́jọ gbé. Ńlá fi pé bọ́ láyà òsèkà bọ́ rántí ikú Gáà òsòdodo. Àsìkò Abíọ́dún Adégoólú ńlọyọ́ ń dòyàn gbà, ọrọ̀ ajé Ọ̀yọ́ lọ sókè gan-an ni. Bọ̀tì kò ní dáa títí kọ́ mọ́ kù síbì kan. A kì í wáyé àìlárùn kan lára. Ìjà gbòòrò làrùn Ìbàdàn lé Olúyọ̀lé, owó òde ntọ̀yọ́ lé, òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìbà, kájà káforògbé ní tẹgbá, mọ́sùmọ́tò lóbè kó jẹ́, kábọ́ni lóye ntọ̀fà, káfẹnujúwe làrùn Ògbómọ̀ṣọ́, ilé jíjó làbùkù sẹ́yìn, adáàmọ́kù bèkan ò sí. Bọ́ba ti dùn kì í pọ̀, bọ́ba sì pọ̀ kì í pẹ́, bọ́ba wá dùn tọ́pọ̀ tó sì pẹ́, gbogbo ẹbí kẹfẹ́ kálẹ́nu. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ abàmì ló ṣẹlẹ̀ ní gẹ́ngẹ́rẹ́ tó kù kíjọba Abíọ́dún Adégoólú ọ̀tẹnubọ́pọ̀. Àsìkò ìjọba rẹ̀ ńlẹ̀ gbàgbára wọn lẹ̀ lọ́jọ́sí. Òun náà ò mọ́wọ́ ti gbọ́ndọ̀, ó kógun ja Pópó àtìjàyè. Ìjà Pópó àtìjàyè o ńlọ́wọ́ àdọ̀rọ́rú o. Inú àwọn àgbà Ọ̀yọ́ kan ò dùn sí ràbọ̀ràbọ̀ rẹ̀ náà ńlá Láàfin Adégoólú fi jáde láyé. Akọni sígbà wà wo ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìtàn èyí tí mò ń bá bọ̀, wọ́n mú arábìnrin ọ̀hún déwájú Aláàfin. Aláàfin béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ̀, kí ló ń wá, kí ló gbé ọ débi gan? Obìnrin ọ̀hún ní ọ̀rẹ́ mi ẹni Olúfọ̀n mọ̀ ń wá kiri, ó ti lé lóṣùpá 8 báyìí tó ti fi mí lẹ̀, ó sì wá kémi nìkan àti wá mi. Ó kù mí káwọn abínú ẹni, ó kù mí káwọn pàpà ńlá gé èèyàn. Mọ́wọ́ tó mọ́wọ́ sí ọ̀rẹ́ nìkan àbá ṣeré, àyàn ọ̀rẹ́ mi sì yan mí gan. Kẹ́mi ọ̀la ogun o, kádé ó sì pẹ́ lórí olúwa mi. Aláàfin Abíọ́dún ní ẹ̀rù ọba ó àyà òsìkú ọkọ̀ tó débí láti máa wá béèrè ìyàwó mi. Ń dà bí mo bá pa ń kọ́. Ó ní àjẹ́ pé kú ọ̀rẹ́ mo kú, bí n bá wá sọ di ọ̀kan nínú àwọn olórí mi ń kọ́. Ó ní kábíyèsí olúwa mi o, màlúù tó súnké ìdùnnú alápatà ni, kásákẹ́kẹ́ ogún, kábàbàjẹ́ ọgbọ̀n, káwọ gọ̀ǹbọ́ àwọ̀dórí, àjọ ẹwà náà ní gbogbo ẹ̀. Ń ó rí bí ráàyè mọ́ rí ọ̀rẹ́ mi lójoojúmọ́ ni. Ńlọ́ba ṣe wẹ́kú bí àtiró ti ẹsẹ̀ bọ́ kọ̀ǹkọ̀sọ̀, ó ṣe wẹ́kú bí ojú tó ti kékeré fọ́, ó ṣe wẹ́kú bí mẹ́ẹ̀lì Òde Òmù, mẹ́ẹ̀lì kẹfà, ọkọ̀ àrísílẹ̀ olóyè kẹfà. Ó ní gbogbo ń tó bá werin kọ́ mọ́ gbénú gbóse, àrà tó bá wẹ̀fọ̀n kọ́ mọ́ dání jù, bí ọwọ́ ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́sì, ibi owó lówó ẹni ní rán ní lọ. Bọ́ bá jẹ́ torí ọ̀rẹ́ mi o, kábíyèsí, gbogbo orin tẹ́ ẹ bá rí ẹ fi mí rọ. Inú kábíyèsí dùn, ara Aláàfin Abíọ́dún rọlẹ̀ wọ̀. Ó ní ìmùlẹ̀ ọ̀rẹ́ bíi irú èyí sọ wọ́n. Ó pàṣẹ kí wọ́n mú ẹni Olúfọ́n jáde. A lákúlè jàláìlù, ọmọ rètérètè bíi irú èyí ń bẹnu ààfin ní n ò sì mọ̀ látijọ́ yìí. Láti ìgbà náà ni bàbá ti ń súnmọ́ ẹni Olúfọ́n. Ó ní kí wọ́n tọ́jú ọ̀rẹ́ ẹ̀ tó wá láti Gúdùgbù, kí wọ́n fún un nílé tó dáa, kí wọ́n fi jíjẹ àti mímu tẹ́ ẹ lọ́rùn. Ó ní kí wọ́n fún àwọn méjèèjì láàyè kí wọ́n wà papọ̀ láti máa ríra wọn dáadáa. Lẹ́yìn oṣù 3 tí wọ́n ti wà papọ̀ náà ni wọ́n ṣàkíyèsí pé ẹni Olúfọ́n ti fẹ́ra kù, ó ti lóyún lọ́ọ́ jẹ́ bẹ́ẹ̀. Ọba wá fà á lé ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́, ó ní kí wọ́n jọ máa lọ sí Gúdùgbù kó lè bá a ní ìtọ́jú tó péye. Kábíyèsí pè wọ́n kalẹ̀ ńjọ́ kan, àárọ̀ kùtùkùtù lọ bọ́ sí, kẹ́kọ̀ọ́ àròtà ó tó tán lórí iná. Ó kí wọn, ó yìn wọ́n, sì lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ó ní ìmùlẹ̀ ọ̀rẹ́ bíi tí wọ́n sọ wọ́n, òun ò sì rírú ẹ̀rí láyé òun. Ó fún wọn ní ẹ̀bùn oríṣiríṣi tó jọjú. Ó wá kọjú sí ọ̀rẹ́ tó wá ẹni Olúfọ́n wá. Ó ní mò ń fi ọ̀rẹ́ rẹ̀ tẹ̀lé ọ, kébi ọ̀rẹ́ ọmọ bá pa ọ́ mọ́, kó ń gbé ọ̀rẹ́ ọmọ bá gbé ọ, kó oru ọ̀rẹ́ ọmọ bá mú ọ, kó tútù ọ̀rẹ́ ó sì má bá pa ọ́, kó o lè rí alábàárìn, alájọrò àti alájọsọ. Mo sọ ẹ̀yin méjèèjì di aṣojú mi ní Gúdùgbù àti agbègbè rẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tó bá jẹ mọ́ ọ̀rọ̀ Ọ̀yọ́, iwájú yín ni kí wọ́n máa kó wá. Gbogbo tó bá jẹ́ ẹ̀tọ́ àti ìsákọ́lẹ̀ gbogbo láti Gúdùgbú àti ìgbèríko gbogbo, ẹ̀yin ni kí wọ́n máa kó o fún. Ìwọ náà ti mọ̀ wípé ọ̀rẹ́ rẹ ti kúnra, òun ò sì ní lórí ọ̀fẹ́ àti rìnrìn àjò ọlọ́nà jíjìn. Wọ́n máa retí rẹ láti máa wá fún mi lábọ̀ bí nǹkan ṣe ń lọ lóòrèkóòrè. Ó rán àwọn ẹrú ẹmẹsì àtàwọn ìlàrí pẹ̀lú wọn. Àkọ́kọ́ láti sìn wọ́n délé, èkejì láti fà wọ́n lé baálẹ̀ Gúdùgbú lọ́wọ́ kí wọ́n lè mú àṣẹ Aláàfin ṣẹ. Wọ́n dé Gúdùgbú padà, tìlùtìfọn wọ́n fi kí wọ́n káàbọ̀. Àwọn kan ti lérò pé ọ̀rẹ́ rẹ̀ tó wà ò ní bọ̀. Àwọn kan kùn láàrin wọn, wọ́n ní arábìnrin yìí wá kẹtàjà wá ní o, ìyàwó Aláàfin tó mú wá yìí ìjàngbọ̀n ńlá ni o. Àwọn méjèèjì di aláṣẹ àti agbẹnusọ fọ́ba. Wọ́n dẹni ayé ń wárí fún, kò tọ́jọ́ kò tóṣù, ẹni Olúfọ́n bímọ. Àsìkò ọ̀hún náà ni ọ̀rẹ́ rẹ̀ tó ti wà nílé ọkọ tẹ́lẹ̀ ńlò náà bímọ. Wọ́n sọmọ ẹni Olúfọ́n ní Àtìbà, wọ́n sọmọ ọ̀rẹ́ ẹ̀ ní Onípẹ́dé. Kí ló wá ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ méjèèjì? Ǹjẹ́ Àtìbà padà rí bàbá ẹ̀? Irú ọmọ èwo ni Àtìbà? Ọmọ dáadáa ni àbọ́mọ líle? Onísùúrù ẹ̀dá ni àbóníjàgídíjàgan? Akékèké ayányányán, àṣàlọ̀ṣàlọ̀ apàrọwà títí pé kí wọ́n já fẹnu ìtàn gúnlẹ̀. Wọ́n takú wọn nírọ́ ni o. Àyà mi sì fẹ́ gígùn tẹ́lẹ̀, fìnnà náà mi sì wá ṣèṣì há sórí igi bí n bá imú gígùn àbí kí n pé mo ti mú gígùn àti sọ ẹdún jọ bí mi ò nira. Ọ̀rẹ́ mi ò pè tán lẹ̀ Ìbàdàn ní òun ti ṣe episode 20. Bó ti wù kọ́mọdé ọmọ jí lábúlé tó oko lọ́mọ abákùkù dé kò rébi kan. Eré tájà fogún ọdún sá, ìrìn fàájì lásán ni fẹ́ ṣe. Ẹ̀yin ẹ̀gbọ́n, bàbá àti màmá mi ti ń bẹ lókè òkun, ẹ gbàgbé pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpò ìyàkọ́ para. Ẹ ò fẹ́ káwọn ọmọ yín ó gbàgbé èdè àti àṣà Yorùbá. Ẹ jẹ́ á pàdé, ẹ jẹ́ kí wọ́n darapọ̀ mọ́ wa. Awíkóńkó Yorùbá coaching class lórí Zoom ní gbogbo ọjọ́ Sátidé àti Sunday. Bọ́ bá wù yín kẹ́ ẹ forúkọ ọmọ tiyín sáàrin wa, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV àti Onídèmọdè TV fún Onídèmọdè game show. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ lẹ́ẹ̀kan sí, WhatsApp number Àkàndá nìyí, +234 904 851 9362. Èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.